Good morning, good afternoon, good evening. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti ń wò wá jákèjádò àgbáyé. Mo sọ pé ojúmọ́ ire o. Bóyá ọ̀sán lẹ́wà, bóyá alẹ́ lẹ́wà, bóyá ìrọ̀lẹ́ lẹ́wà, bóyá òru gànjọ́ lẹ́wà, abala kábala tó lè ń kẹwà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kí yín wípé ojúmọ́ ire ló máa já sí fún wa. Ọ̀rọ̀ díẹ̀ ni mo wá bá wa sọ lénìí. Ẹ rí i pé topic kìíní yẹn sọ wípé ọ̀rọ̀ ṣùnùkùn. Topic yẹn ní ọ̀rọ̀ ṣùnùkùn. Yorùbá dẹ̀ bọ̀, Yorùbá ní ọ̀rọ̀ ṣùnùkùn, wọ́n ní ojú ṣùnùkùn la fi ń wò ó. Kí làwọn nǹkan tí mo rí tí mo fi sọ yìí pé ọ̀rọ̀ ṣùnùkùn? Number one, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, níbi tí ọ̀rọ̀ Yorùbá dé, particularly lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Number two, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà gangan dé, ibi tí ọ̀rọ̀ Nàìjíríà gangan dé báyìí, ọ̀rọ̀ ṣùnùkùn nìyẹn náà. Number two nìyẹn. Number three, ọ̀rọ̀ ìlera àwa ènìyàn. Ṣé àwọn pé ẹni tí ara ẹ̀ bá le, tí ara ẹ̀ bá mókun, òun ló máa sọ wípé òun fẹ́ ja ìjàngbara, òun ló máa sọ pé òun fẹ́ ra ìlú òun padà, òun fẹ́ ra ìlú òun kalẹ̀. Mo rí àwọn fídíò kan, ẹ jọ̀ọ́ bá mi náwó fóònù yẹn, tí mo fẹ́ fi hàn wá lénìí. Ìdí tí wọ́n fi ń ba oko jẹ́, tí wọ́n fi ń fi ẹran jẹ oko, tí wọ́n fi jẹ́ kí oúnjẹ pọ̀, káwọn èèyàn wa lè máa jẹ poison, ká lè máa ra poison jẹ, mo fẹ́ fi hàn wá lénìí. Then ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí lónìí, ìrìn àjò wa lọ sí ìlú Ìlọrin pẹ̀lú Comrade Ewédọ́gbọ́n àtàwọn Àgbẹ̀kọ̀yà. Ìrìn àjò wa lọ sí ìlú Ìlọrin, àwọn èèyàn wa ń kí
Mo kí ẹ̀yà bá mi, kí ẹ̀yà mi o. Ojú òní tí wà, ọkàn wa balẹ̀ o.
Àmì àṣẹ Èdùmàrè. So ìrìn àjò wa lọ sí ìlú Ìlọrin, àáfàá Chief Imam wọ́n sọ àwọn nǹkan kan. Àwọn nǹkan tí wọ́n sọ yẹn ó dẹ̀ ní kìmí. Wọ́n sọ̀rọ̀ nípa pé ìwọ tó bá lọ fẹ́ jagun ìjàngbara fúnlẹ̀ Yorùbá, Chief Imam jẹ́ kó yé wa wípé ìlú kọ̀ọ̀kan divisional police wà ń bẹ̀. Wọ́n ní ní ìlú Ìlọrin tàwọn, I think 43 or 44 ní division zone táwọn police wà, Nigerian police. Ṣe ti rí ìdí tí mo fi sọ pé ọ̀rọ̀ Yorùbá kò gbá gìràgìrà báyìí? Bàbá yìí jẹ́ kó yé wa wípé Ìlọrin ní 44 yẹn o, àbí 43, pé tẹ bá dẹ́kọ̀ọ́, àwọn yẹn lọ bí over 90. Wọn ò sọ Àbújá, wọn ò sọ Ògùn, wọn ò sọ Ọ̀ṣun, káàkiri bẹ́ẹ̀. Now wọ́n ní division kankan bó ṣe jẹ́ ìmíì ní 44 division. Under one division lásán, wọ́n ní nothing less than 200 able men. Okay, 200 by 43, ẹ mọ̀ iye àwọn èèyàn tó máa jáde ní zone kan ṣo tó bá times gbogbo ẹ̀ pọ̀. Káwọn kan wá déédéé máa jáde kọ́ máa sọ wípé àwọn fẹ́ gbógun ti irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí ò wà train, àwọn tí ò wà legit láti gbé nǹkan ìjà dání, àwọn tí ò wà authorize, tó jẹ́ pé èyíkéyìí tó bá ráàyè gbámú nínú wọn, kò sí nǹkan tí wọn ò lè ṣe fún. Meanwhile, ilẹ̀ Yorùbá, a ní àwọn tó yẹ pé wọ́n lẹ́tọ̀ọ́, wọ́n wà legit, ìjọba gan dá wọn mọ̀ wípé ìjàǹgbara làwọn eléyìí wà fún fúnlẹ̀ Yorùbá. Àwọn yẹn a ò fi tí wọ́n ṣe ṣe lápá wọn tì. Àwọn èèyàn wá ní àwọn fẹ́ ṣe fúnra wọn. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣó ṣeé ṣe? Tó bá tó àsìkò tí Comrade Ewédọ́gbọ́n fẹ́ sọ̀rọ̀, màá play fídíò Chief Imam yẹn, everybody á gbọ́ àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó fà á táwọn tó lóye tọrọ kan tó fi ń sá kúrò ní Yorùbá Nation lélẹ́yìí. Àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ Táwọn tó ti wòye, tó ti wo sàkùn ọ̀rọ̀, tó ti ríbi tọ́rọ̀ ń lọ, tí wọ́n fi ń sá nínú Yorùbá Nation lélẹ́yìí. Àwọn tí ẹ fẹ́ gbógun tì, àwọn tí ẹ fẹ́ kọ ìbàjẹ́ fún, some of them, ara yín náà ni wọ́n wà. Ẹ ẹ̀ mọ̀ àwọn tó jẹ́ tiyín, ẹ ẹ̀ mọ̀ àwọn tí ò ń ṣe tiyín, ẹ ẹ̀ ní nǹkan ìjà tí wọ́n ní lọ́wọ́. A dẹ̀ ń sọ pé a fẹ́ kọ kínní. Up till now, kò sí zone, kò sí state, no any control center. Àwọn tó yẹ kán mọ̀ nípa ìrìn àjò yìí, a ò pè wọ́n sí. Àwọn nǹkan tèmi rí leléyìí tí mo fi dákẹ́ wípé ẹ jẹ́ ń dárìn mi rìn, torí bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń rìnrìn àjò yìí kò fi taratara yé èèyàn. Now, kí n tó play video Chief Imam yẹn fún wa, mò ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan ìlera, àwọn nǹkan ìlera wa. Àwọn iṣẹ́ wa ṣe ń lọ, ike kan 50,000 ní, 50,000, 50,000. Òun làlákàlà, òun jẹun lójú oorun, òun bóbìnrin sùn lójú oorun, ọkùnrin ń bá ẹ sùn lójú oorun, òun kówó jọ, òun mọ bó ṣe ń lọ. Kò nídìí pé wòlíì, ẹ bá mi ṣọ́nà, ẹ bá mi gbàdúrà. Bẹ̀rẹ̀ sí ní wẹ ọṣẹ yìí. Ó ní bó ṣe máa lò lóru, ó ní bó ṣe máa lò láàárọ̀ kùtù. Màá ṣàlàyé ẹ̀ fún ẹ later. Gbogbo nǹkan tí má dẹ̀ fún yín ló ní ètùtù tẹ́ gbọ́dọ̀ máa ṣe lé lórí. Kò dẹ̀ kí n ṣe nǹkan tó nira. Òun lélẹ̀. Mo fẹ́ fi nǹkan hàn wá. Ṣe rí, wọ́n pe kinní kan ní immune, àwọn kan ní hormone, àwọn kan ní white blood cell lágọ̀ọ́ ara. Fáwọn tó bá ń ṣàìsàn, ẹ obìnrin, ẹ period ẹ ń lami ni, period ẹ dúdú ni, òórùn ni, ẹ body ó ń fún ẹ ní body odor ni, ẹ ó ń ṣe ségesège ni, ó ń ṣe period lóṣù lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta ni, solution sì wà fún. Solution yẹn ló wà ní nylon yìí. Solution yẹn lélẹ̀, kò sí kálọ kábọ̀ ńbẹ́ o. Solution yẹn rèé. Tí n bá ti send ẹ̀ sí ẹ, wàá lọ get ọtí báyìí, ọtí white, yálà ògógóró òbílẹ̀ o, yálà tòyìnbó, kó ṣáà ti jẹ́ ọtí, wàá lọ get eléyìí. Mò ń bọ̀ lórí àwọn headline tí mo kà fún wa yẹn o, but n tó bá ń dunni jù ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ṣẹ́rí, ẹ kọ́kọ́ lọ ra ọtí báyìí. Tẹ́ bá ti mu, ẹ já tuntun, ẹ kàn ra já báyìí. Tẹ́ bá ti já, ẹ mú ṣíbí dání. Ṣíbí nì, ìdí ṣíbí yẹn lẹ máa lò. Ẹ kàn ra, ẹ bá mi súnmọ́ bísà, ẹ kàn ra ti bọ́. Ṣẹ́rí kíní yẹn rè, ṣẹ́ ti rí? Òun lọ́ bá mi ṣí, òun lọ́ ṣí, ẹ ti rí. Now, antibiotic ti wà nìyẹn nílẹ̀ Yorùbá. Tẹ́ bá ti rọra mú bẹ́ẹ̀ yẹn, ẹ fi ẹ̀yìn ṣíbí yẹn bù báyìí. Ẹ rí, òun ni mo ti bù yìí. Tẹ́ bá ti bù bẹ́ẹ̀ yẹn, ẹ kàn rọra gbé ọtí yẹn báyìí, ẹ rọra dà sínú ẹ̀ báyìí. Ìkíní nìyẹn o. Ẹ tó rọra bù size báyìí ni. Ìkejì nìyẹn, torí kò gbọdọ̀ pọ̀ jù. Ìkẹta, àti powder àwọn nǹkan ìjìnlẹ̀ sínú ẹ̀. Ìkẹta ni. Tẹ́ bá ti rọra dà sínú ẹ̀ báyìí, ó ti dà. Ẹ ṣe, ẹ bá mi pack ẹ. Ẹ wá gbó, ẹ gbó pọ̀. Tẹ́ bá ti gbó pọ̀, ó ti dòun nìyẹn. Ẹ gbó dáadáa, ẹ ti rí. Tẹ́ bá ti gbó pọ̀, ó ti dòun nìyẹn o. Bóyá ọkùnrin ní ẹ, o ti ní yọ̀dí, o ti ní jẹ̀dí, àbí o kárùn infection, toilet disease, ẹ máa máa mú láràárọ̀ kẹ́ tó jẹ nǹkan kan. Tẹ́ bá ti dalẹ́, ẹ má jẹ nǹkan kan mọ́, anything. Táago 7 bá ti lù, ẹ gbọ́dọ̀ jẹ nǹkan kan mọ́. Tó bá ti di aago 7 lálẹ́, ẹ gbọ́dọ̀ jẹ nǹkan kan mọ́. Tó bá ti di nǹkan bí 7:30 sí to 8 sí aago 8, gáàsì kan lẹ máa mú. Eléyìí bó ṣe wà yín sìn, ìjọ 3 ó máa tán. Ẹ tún ṣe míì. Tẹ́ bá fi máa lò ó fún oṣù kan sóṣù 2, tẹ́ ò bá stop ẹ̀, nǹkan tó ń dà yín láàmú lágọ̀ọ́ ara yẹn ó máa dàwátì. But Tí ẹ ò bá wá fẹ́, tẹ bá jẹ́ ni tí ò kí ń lo ọtí, tó rẹ́lòmíì ní ọ̀sà, ọtí dẹ̀ máa ń hash lára wọn tàbí ata, ẹ lọ́ bá mi wá ògì gbígbóná. Tó bá ti jẹ́ pé ògì gbígbóná ni, ẹ ní pòkókì, ẹ jẹ́ kó ṣàn dáadáa. Ṣíbí kan lẹ máa bù sínú ògì yẹn. Tẹ bá ti bu ṣíbí kan sínú ògì yẹn, ẹ rò, ẹ gbé mu bẹ́ẹ̀. Ẹ lè lú sùúrù fún kó lọ́wọ́rọ́ díẹ̀ tó rán ní ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Ẹ fi ọgbọ́n mu, ẹ níjẹ́ kó tutù o. Kẹ tó mú tán, ẹ bá mi mú bẹ́ẹ̀ láàárọ̀, ẹ bá mi mú bẹ́ẹ̀ lálẹ́. Tó bá jẹ́ wípé nǹkan tó ń da ọkùnrin yẹn láàmú tí ò fi lè bóbìnrin ṣe mọ́, tó bá ti jẹ́ pé Bournvita, ṣokoléètì, ice cream, yogurt, gíra tẹ jẹ lọ́hùn àbí tá à ń rà kiri jẹ yìí, nǹkan dídín, ẹyin, bọ́tà, mílíkì ló yẹ pé nǹkan tẹ jẹ ló fà á, kí ni ìmáa kí ọ ẹ̀. Nǹkan míì wà tí kì í jẹ́ kọkùnrin lè bóbìnrin ṣe o. Kí ni nǹkan náà? Nǹkan yẹn ò ní pé tí wàhálà bá pọ̀ jù, wọ́n ń pe kinní kan ní depression. Tí depression bá pọ̀ jù lára, ó ń rówó lé, ó ń rówó ná, ó ń rówó task, ó ń rówó ọmọ school, ìyàwó ò dẹ̀ ṣiṣẹ́, ìyàwó kan sùn, ìyàwó ń jí ni, mú wá, mú wá, mú wá, mú wá, mú wá, bí apá ẹyẹlé ìyàwó ṣà ń ké. Ó máa kò sí nǹkan tí ìyàwó fi ń contribute nínú ilé. Ó máa ń pa mọ̀ọ́rá ọkùnrin, ó máa ń jẹ́ kọkùnrin gan kí nǹkan bí sexual interest kó má sí fọkùnrin yẹn. Nǹkan tẹ̀dẹ̀ ń wò yìí, ọkàn ni. It has to do with your brain, your sense and your mind. Tí brain bá ti go too far ju bó ṣe yẹ lọ, tó bá ti pín yẹlẹyẹlẹ, tí mind ò bá ti concentrate, kò sí irú love tẹ́ lè ṣe. Tó bá rí ṣe gan, kò lè dàbí, kò lè ṣàǹfààní tó yẹ kó ṣe fágọ̀ ara. But tó bá ti yẹ ní pé bóyá life challenges tó natural ló ń affect ọkùnrin, tó bá ti jẹ́ pé jẹ̀dí àbí jẹkújẹ ni ò jẹ́ kó lè ṣe dáadáa, ẹ̀rọ ẹ̀ lélẹ̀ kò jẹ́ bó ṣe jẹ́. Kí n tó máa lọ, mo wá fẹ́ fi kinní kan wọ̀nyí. Ẹ wọ ọtí Nàìjíríà lọ ti ṣe léyìí, ara ní bá ṣe rà rè àti ìjà, but àwọn ọ̀tá wa ti wà ń ta táwọn náà ń ṣe ọtí o. Wọ́n pe léyìí ní Elder. Wọ́n ní company tó ń ṣe pé Ṣàngó lọ́wà. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Mo mọ̀ọ́mọ̀ dárúkọ wọn ni, mo dẹ̀ gbé lógo wọn síbẹ̀. Fake lélẹ́yìí, fake lélẹ́yìí. Ìwọ tó bá sọ pé o fẹ́ ra nǹkan tó pọ̀, má lọ ra nǹkan tó máa pa ẹ́ o. Nǹkan tá a bá ń gbé sínú, tá à ń gbé sínú, ó lè tètè pààyàn o. Ẹ wo eléyìí sí. That's why tẹ bá lókè òkun, tẹ bá order fún iṣẹ́ mi, ẹ make sure pé ọtí gidi lẹ lò, tàbí kẹ rọra wá ògì, tàbí kẹ wá custard kẹ fi lò. Wọ́n fi mílìkì sí, wọ́n fi ṣúgà sí o. Ẹ wo eléyìí sí, tẹ́ ẹ wá lóhùn sí ọtí. Ẹ wò, àìtí ìjà o, àìtí ìjà o. Ẹ wò, àìjà o, but wọ́n kàn ra package ẹ̀, wọ́n ṣe package ẹ̀. Ẹ wò, òun ló ń dàn mí, àìtí ìjà o. Now, ẹ jọ, ẹ ṣẹlẹ̀ wá bá mi já. Ẹ súnmọ́ bí kẹ wá já lójú wọn, ẹ já lójú kámẹ́rà. Iṣẹ́ ti rí òun lẹ gbọ́ tó dùn yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá já. Aha, ṣẹ́ rí? So irú eléyìí, ẹ máa ti mọ̀ pé omi àti ethanol nìkan ni wọ́n pò pọ̀. Ṣe ìgbà tá a já, mo ṣẹ̀ṣẹ̀ wá tún dì, ẹ rí pé kò dànù mọ́. So anything ló lè wọnú ẹ̀ kó tó débi. So this is how our people are killing themselves gradually. So ìwọ tó bá fẹ́ ra ọtí láti mix àgbo àbágunmu, make sure pé ọtí gidi ló rà. Tó bá ti dọ̀hún, wàá rọra yí orí ẹ̀ díẹ̀. Tó bá yí orí ẹ̀ díẹ̀, dákòdò báyìí. Tó bá ti jẹ́ pé kì í ṣe original, ó máa bẹ̀rẹ̀ sí ní dànù ni. Kò jẹ́ bó ṣe jẹ́, bí yẹn ṣe rí nìyẹn. Ẹ má gbàgbé ọṣẹ aṣínà, aṣínà ọ̀nà tó dí gágá tí ó là. Tó bá ti ń wẹ̀, ọ̀nà á là, wàá rí tiẹ̀ ṣe. Kò jẹ́ bó ṣe jẹ́. Àwọn nǹkan kan wà tó máa sá fún tòní máa jẹ, a máa ṣàlàyé ẹ̀ fún yín. Now, mo fẹ́ fi nǹkan kan hàn wá. Mo fẹ́ fi nǹkan kan tó lágbára díẹ̀, mo fẹ́ fi hàn wá. Mo rí fídíò kan Fídíò tí mo dẹ̀ rí, ó yẹ kí gbogbo ọmọ Yorùbá kọ́ rí. And kí n tó lọ sórí fídíò yẹn, ọ̀rọ̀ kan wà, mò ń gbọ́ message kan wípé àwọn kan fẹ́ jáde adelé lọ́ndì 29. I don't know how far it is true. Màá wish kí n pé ó dà pé mummy Annie Bọ́lájí, ẹ̀yin náà wà ń bẹ̀. Mo máa ń rẹ́yìn náà ní program ìyá wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Honourable Adésínà, mo máa ń rí pé àwọn náà wà ń bẹ̀. Àwọn adelé tó ń sọ pé wọ́n fẹ́ jáde yìí, ṣé on the 29 ló fẹ́ jáde àbí kìí ṣe on the 29? A gbọ́dọ̀ mọ̀, torí on the 29 ti dé tán. Mo dẹ̀ ń wo program sister mi kan sìn, ẹnìkan pè wọlé sínú program yẹn, ẹni ẹ láti máa sọ fún wọn wípé tí àwọn adelé ò bá fi lè jáde lọ́n the 29, pé àwọn Onítìrí family, pé wọ́n ti tẹ́. Èmi ń sọ eléyìí kì í ṣe torí pé bóyá mo wà láàrin Onítìrí family. Mi ì dẹ̀ tún lè sọ pé mi ò sí láàrin Onítìrí family, because Onítìrí, so far tó bá jẹ́ pọ̀rọ̀ Yorùbá ni wọ́n ń sọ, I'm part of them. Mi ò wà nínú Chief Igboho family, mi ò dẹ̀ tún lè sọ pé mi ò sí nínú Igboho family. Tó bá ti jẹ́ pé àwọn Igboho family, ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ń sọ, I am part of them, and so on and so forth. Wọ Àgbẹ̀kọ̀yà, wọ ọ̀dọ̀ àwọn bàbá Chief Imam, wọ ọ̀dọ̀ àwọn Ìbà Gani Adams, tí ọ̀dọ̀ títí kan tàgbẹ̀tọ́ lọ́dẹ. Now, ẹ jọ mà, màmá ní Bọ́lájí, mo rí tẹ type ẹ pé bẹ́ẹ̀ ni sir, but can't confirm that sir. Ṣé on the 29 yẹn ni wọ́n sọ wípé wọ́n fẹ́ jáde? Ṣẹ́yìn náà ti gbọ́ program wo ni wọ́n ṣe tó fi sọ pé on the 29 ni wọ́n fẹ́ jáde fún interim? Because wọ́n ló ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Bó ṣe ń lọ náà rí tó ń dogun o. Ẹ̀wọ̀n kí mo sọ pé a ní láti careful kó má di ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ yá dàbí ìgbà kan táwọn OPC fèsì ara wọn. Ẹ má jẹ́ kó di nǹkan tí Yorùbá Nation máa fèsì ara wọn. Èmi ò believe nínú pé ká máa sọ pé sentiment ẹ, mo wà pẹ̀lú Onítìrí, mo wà pẹ̀lú Ìgbòho. Irọ́. Ẹ̀yin tẹ̀lẹ̀ jáde rally, tẹ́ máa dé rally kẹ́ tó sọ̀sọ̀ ọ̀rọ̀ méjì, Ìgbòho òòṣà, tẹ́ máa pariwo ìtẹ́ dálẹ̀ kékeré kọ́. Ẹ pẹ̀lú àwọn tó fáwọn kan náà ní mọ́ra láti lọ sọ pé kẹ́ni o, àwọn náà di tomi Onítìrí. Kò sí nǹkan tó ń jẹ́ pé ẹnìkan ló ní struggle. Tabaníkà dálẹ̀ ká tún ṣà, àwọn tó tó sọ pé àwọn làwọn ní struggle yìí tí wọn ò dẹ̀ jẹ́ sọ bẹ́ẹ̀ láyé, torí wọ́n open hand wọn fún everybody, àwọn ní Àgbẹ̀kọ̀yà. Not even OPC. Orí ọ̀fẹ́ tí bàbá mi Ìbà Gani Adams tó jẹ ó ní pé nígbà tí wọ́n wà nínú ẹgbẹ́ ìjàngbara OPC, wọ́n ṣiṣẹ́ takuntakun. Bàbá yìí ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni tó fẹ́ kú, kò gbọ́ nǹkan kan àfọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà. Akitiyan ẹ̀ ló jẹ́ kó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe torí pé ó jẹ́ OPC. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹgbẹ́ ilẹ̀ Yorùbá ló fẹ́ fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ni, inú Àgbẹ̀kọ̀yà lọ sí àwọn àgbààgbà tó jagun Àgbẹ̀kọ̀yà, ẹbí wọn tó kù ló máa lọ gbé kinní yẹn fún. But akitiyan Ìbà Gani Adams, àìdúró wọn, òun ló fà á tó fi gbé fún wọn. Ká níṣe làwọn náà kàn ń pariwo lágbájá, tó ń pariwo tàmẹ̀dò bí ẹni tí ò ní vision tiẹ̀, wọn ò lè gbé fún wọn, ò lè ró kan. So ohun tí mo fẹ́ sọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí ni pé àwọn tó yẹ kí wọ́n pariwo páwọn làwọn ní Yorùbá Nation, wọn ò pariwo. Báwo ni tẹ̀yìn ti wá jẹ́? Kí ló wá dé tẹ̀yìn ṣe ń da sí méjì? Now, mo gbọ́ program sísá wa yẹn, tẹ́nìkan pè wọ́n wọlé ń bẹ̀ tó láwọn gbọ́ pé àwọn adelé fẹ́ jáde. Èmi ò rẹ̀ tí ì gbọ́ pé àwọn adelé fẹ́ jáde lọ́ndì 29, but èmi náà ń gbọ́ fìrìfìrì pé àwọn kan adelé o, wọ́n fẹ́ jáde. Mi ò mọ̀ wọ́n. Àwọn tèmi mọ̀ lẹ́tìrí tí mo ti gbé jáde yẹn, àwọn ni Àgbẹ̀kọ̀yà. Tẹ bá ló yá báyìí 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 báyìí, Àgbẹ̀kọ̀yà ready àti jáde báyìí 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 báyìí, tó bá ti jẹ́ pé lórí òtítọ́ àtòdodo. Àwọn kan ń bẹ, Àgbẹ̀kọ̀yà pín sí mẹ́ta. Wọ́n ní àwọn farmer, wọ́n ní àwọn kan warrior, wọ́n ní àwọn kan solidarity. In fact, mẹ́rin sí márùn gan ni. Ṣùgbọ́n àwọn kan wà, peace and unity, àwọn yẹn ò kì í jẹ̀jẹ̀kújẹ. Mo mọ àwọn yẹn dáadáa.
Wọn ò dẹ̀ kí ń bólóṣèlú ṣe, wọn ò bá anybody ṣe, wọn ò dẹ̀ bá anybody jà. Ìjàngbara ilẹ̀ Yorùbá làwọn yẹn fẹ́. Wọ́n dẹ̀ wà. Èmi àti Chief Imam àjọ ń rànnu ẹ̀ ní tó bá yẹ pé yẹn lè fẹ́ gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan tó so èmi àti Chief Imam pọ̀, tẹ́ fi ní àpótí ẹ̀rí lọ gbà ṣírí, kò sáàṣírí kankan tápótí ẹ̀rí lọ gbà lọ́dọ̀ Chief Imam bí ó ṣe pé kí ni bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú. Kò dẹ̀ sí nǹkan méjì táwa ń sáré ẹ̀. A ò wá ọmọ ogun tuntun kankan fúnlẹ̀ Yorùbá. Àwọn tí kọmọdé dọ́gbọ́n bá sọ̀rọ̀, máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ẹlòmíì ò tí wọn ò tí yin ṣakabùlà lásán lu ẹlòmíì rí. Ó fẹ́ lọ fèsì AK-47, ó fẹ́ lọ fèsì pumping. So àwọn tó ti fèsì nǹkan, àwọn lèmi lè dúró tì, àwọn lèmi lè fàdá wọn gbárí, àwọn yẹn làgbẹ́kọ̀yà. Peace and Unity section, ibẹ̀ ni mo wà. Mo jẹ́wọ́ tán fún yín léni. Mo fẹ́ràn bàbá Ìgbòho, mo fẹ́ràn màmá Onítìrí, mo fẹ́ràn Ìbà Gani Adams, mo fẹ́ràn bàbá Akíntóyè. Bàbá àti ìyá mi ni gbogbo wọn. But mo farabalẹ̀, mo wo gbogbo ẹ̀ lọ, mo wo sàkún gbogbo nǹkan lọ. Ẹgbẹ́ tèmi dálẹ̀, Tàgbẹ̀tọ́lọ́dẹ Ilẹ̀ Yorùbá Welfare Initiative, tá dẹ̀ register pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àtàwọn èèyàn bíi Mama Spencer, Aunty Fọlákẹ́, Mama Ani Bọ́lájí, Comrade Adesina, Comrade Peter Ọ̀nàkọ̀yà, Comrade Mama, Comrade Owólabí, Mama Dada Lọ́tà, Comrade Fọlákẹ́ àtó 12. A ò ṣe ẹgbẹ́ cult, a ò ṣe ẹgbẹ́ kọ̀rọ̀. Àgbẹ̀kọ̀yà ti wà registered even in Nigeria. Àwọn nìkan ṣó ní ìjọba mọ̀ wípé ẹgbẹ́ tó ń ja ìjàngbara fúnlẹ̀ Yorùbá lélẹ́yìí. Wọn ò ní jàjà ẹbí, wọn ò dẹ̀ ní tẹ̀lé yín. Tó bá rí pé fake lẹ́gbẹ́ dání, arúmọjẹ lẹ́gbẹ́ dání, wọn ò ní tẹ̀lé yín. Ọ̀rọ̀ wà, àwọn tó sọ pé ọ̀rọ̀ wà lẹ́nu àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí ti ráṣìírí tó ń sáré, òótọ́ ni, but kì í sọ̀rọ̀ láti ba nǹkan jẹ́, láti tún nǹkan ṣe ni. Ọ̀rọ̀ wà lọ́dọ̀ àwọn eléyìí, wọn ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni. Tó bá jáde, tó bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀, àyà gbogbo yẹn á já. Gbogbo yín tẹ̀ ń bẹ́ kiri yẹn, ẹ̀ sá lọ. Ẹ mọ nǹkan tẹ̀ ń sọ, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. A ní kẹ́ni tó bá fẹ́ pawó má pawó, pọ̀ tó kọ́ làwọn wá pa. Kálówó làwọn pa ni a máa kára má sì kí nǹkan tà ń tà. Mò ń tàgbó, mò ń woṣẹ́, mò ń ṣọ́nà fún yàn, mò ń ṣọṣẹ́, mò ń torí èèyàn tíra mi mọ́lé gbàwẹ̀ àtàdúrà. Iṣẹ́ mi nìyẹn. Wọ́n dẹ̀ ń fún mi lówó tàdúrà wọn bá gbà. Ǹjọ́ wo mo ti polówó gbẹ̀yìn? Ǹjọ́ wo ni tí ò bá ṣe ń tó délẹ̀ tó ní ká wò ó? Ǹjọ́ wo mo ti polówó gbẹ̀yìn? So ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá jáde tíjọba ò bá recognize, àwọn kan ní ẹ ìjọba ti recognize wọn, therefore a lè bá wọn ṣe. Irọ́ lẹ̀ ń pa. Tíjọba ò bá recognize wọn, wọn ò yàtọ̀ sí terrorist, wọn ò yàtọ̀ sí olè, wọn ò yàtọ̀ sí kidnapper, wọn ò yàtọ̀ sọ́daràn. Kí ni ìbọn ń ṣe lọ́wọ́ ẹ tíjọba ò mọ̀ pé jagunjagun ni ẹ? But gbogbo bí tá à ń lọ, ó níbi tá a dé tó jẹ́ pé àwọn àmì wọ́n ní káwọn àmì attack wa, but ìgbà táwọn tá a jọ lọ, táwọn náà bọ́ tàtọ́ bọ́lẹ̀ tó dúró, táwọn àmì ń wò wọ́n, àwọn àmì ní àwọn ò jà mọ́. Ọlọ́run ọba lẹ́lẹ́rìí wa. Nígbà tó mọ̀ pé wọ́n recognize wọn, ọmọ àlè, ọmọ àlè nìkan ṣó. You are welcome, Honourable Adesina. Ọmọ àlè nìkan ṣó ló máa lóun àmì àbóhùn jẹ́ ọlọ́pàá. Ogun wá délẹ̀, register sí federal government, á wá fèsì yẹ, á fèsì àdúgbò ẹ̀, á wá fèsì àwọn ẹbí ẹ̀. Ọmọ àlè nìyẹn, ọmọ àlè nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ, anywhere tó bá wà, tó bá sọ pé ogun dé, wàá dìde tán fún ìran ẹni. Èwo ni ká máa sá ẹ má ṣe kíní yẹn federal government. Ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wà pẹ̀lú àwọn federal government, DSS wà pẹ̀lú federal government, army wà pẹ̀lú federal government. Tó bá di pàrà igi dá, tó bá dàrú tán, wọ́n máa ẹ tí mọ̀ wọn, wọn ò dẹ̀ sọ̀rọ̀, wọ́n kàn ń wo gbogbo yín ni. Tó bá di wọ́ọ̀ tán, wọ́n máa jáde, wọ́n máa jà fún Yorùbá. Kí là ń sọ? Kí là ń pọ́n lè? A kàn ń tanra wa jẹ́, à ń káwọn èèyàn láyà sókè. Bàbá, inú mi dùn pé ẹ wọlé sà, Comrade Adesina.
Ẹ kúṣẹ́, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Ah, Kí n rọra pín kí n lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ rọra sọ ń sìn.
Yes sir.
Ṣe mọ̀ pé mo máa ń sọ kíkan, mo máa ń sọ pé Yorùbá Nation á dàbí football team tá à ń gbá bọ̀, à ń gbá bọ̀ pẹ̀lú Nigerian government ni. Àwọn ṣe mọ̀ pé nínú football, coach ò kì í báyọ̀, coach ò lè bọ́ sórí field kó máa gbá bọ̀. Coach máa ń wà ní special seat ni.
Tí coach bá ti bọ́ sórí field, ó ti di wèrè nìyẹn sá.
Correct. So ó máa tó time kan tí àwọn coach Yorùbá Nation máa jáde. Gbogbo eléyìí tí wọ́n ṣe ń rí, wọ́n máa sọ pé, ah, màrìwò náà ṣe ń rí, wọn tí ì rẹ́gùn gangan gangan gangan. Àìmọye àwọn èèyàn tẹ́ pé wọn ò pariwo, tẹ́ pé on the low key náà wà.
Ẹ fẹ́ sọ̀rọ̀
The same ìjà tí gbogbo wa ń jà ní gbogbo wa náà ní gbogbo wọn náà ń jà. So àwa tá à ń sọ̀rọ̀, kò ṣe gbogbo wa ní ọ̀rọ̀ yìí o. Ṣe mọ̀ pé internet, bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe inform yìí pé everybody máa ní followers, followers, followers. So àwọn influencer tó yẹ pé wọ́n sọ̀rọ̀ lórí internet, ó máa ń easy fún wọn láti sway the mind àwọn èèyàn láti gbọ́ ti nǹkan tí wọ́n tó ń sọ. So àwọn èèyàn kì í lo initiative, àwọn èèyàn ń lo general knowledge.
Ok sir.
Pé kò ṣe gbogbo nǹkan tí agitators tó wá ń sọ òun ló correct.
Bàbá ìjọ sà. Ibi tẹ́ sọ̀rọ̀ dé ni pé kì í ṣe gbogbo nǹkan tí agitator bá ń sọ ló correct.
Confam, kò ṣe gbogbo.
Màmá ní Bọ́lájí, mi ò rí voice note yẹn jọ, bóyá tí n bá ṣe tán kí n check ẹ̀. Mo ti wò ó lórí fóònù ilé ìlú yẹ kí n kó wà bọ̀, bóyá èyí tí mo fi ń ṣe program ilẹ̀ send ẹ̀ sí, màá check ẹ̀ tí n bá ṣe tán mà. Ẹ ṣe, màá ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò yé àwọn èèyàn in sense of wípé àwọn tá a recognize as leaders, gbogbo wọn ló ní roles tó wá play. Kọ́ dẹ̀ máa equate Yorùbá Nation for a political party. Yorùbá Nation is a movement, and movement, it can take any shape.
Yes, sir. Can you come again, sir? Kí wọ́n má ṣe kinní kan fún Yorùbá Nation.
Yes, kọ́ máa equate Yorùbá Nation fún political movement. Àwọn èèyàn kan tí wọ́n recognize most is political movement. PDP, APC, Labour Party, báyẹn political movement. Ṣe mọ̀ pé system of government, wọ́n máa ń ṣe through political. So nǹkan táwọn èèyàn recognize mostly nìyẹn. But freedom movement, kò sí pàtó. Gbogbo àwọn country tó gba independent káàkiri káàkiri gbogbo àgbáyé, kò sí format kan fún un.
Kò sí format kan fún. Ṣe lè explain fún wa kí ló ń jẹ́ format, torí àwa tá a lọ school, kí ni ìtumọ̀ format?
Kò sí format kan. Format ó mì pé ọ̀nà téèyàn lè tọ̀ wípé tó bá gbà báyìí, tó bá gbà báyìí, tó bá gbà báyìí, tó bá gbà báyìí, tó yẹ pé bí Mr.
Now gbogbo àwọn tó wà lágbàáyé,
A ṣe gbà á, bí Mr. B ṣe gbà á, bí Mr. C ṣe gbà á, wọn kì í jọra wọn.
Ó túmọ̀ sí gbogbo àwọn tó wà lágbàáyé tí wọ́n rí kinní yẹn gbà, format tí wọ́n lò ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Unique, unique, ó wà unique. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí nǹkan tí màmá Onítìrí yẹn, ìyá yẹn, she's good for documentation. Ìyá yẹn mọ nǹkan tó ń ṣe, ìyá yẹn ní influence. Ó ní influence all over the world.
Ẹ mọ̀ pé ẹ sà.
Ó dẹ̀ ó lo influence ẹ̀, ó dẹ̀ láwọn nǹkan tó ń ṣe in form of ipe international recognition.
Ó túmọ̀ sí pé you are speaking for now, gbogbo ilẹ̀ ń gbọ́n sí pé Honourable Adesina is speaking for Mama Onitiri because he is there, he study oracle in computer.
Ilé yàtọ̀.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí is not a fool, he is not a dummy.
Mo ń follow ìyá yẹn back to back. Kò ń ṣe pé mo ń follow ẹ̀ back to back. Mo dẹ̀ understand process, mo understand movement ẹ̀.
That means nǹkan tí ìyá yẹn ń ṣe lọ́dọ̀ tí yín o, ẹ ò rí fake ńbẹ̀.
Àwọn èèyàn ń look, our people are looking for messiahs. They are looking for ó dàbí àgùntàn, sheep. Ṣé a mọ̀ pé a sheep without a shepherd, kò sí bí.
Ó máa sọnù ní.
So people are looking for their shepherd. So anybody tí o bá ti ṣe nǹkan tí yẹ pé wọ́n understand, tí wọ́n lè align pẹ̀lú nǹkan tí o bá ti yé wọn báyìí, wọ́n máa ń ta kó ni. Nǹkan tí mo notice yẹn, nǹkan tí o bá ti yé wọn, wọ́n máa ta kó ni.
Òun ló fà á.
Mo dẹ̀ ń gbọ́ rumour nǹkan, àwọn kan sọ pé on the 29, 29. Mo máa ń follow ìyá yẹn back to back. Mi ò tí ì gbọ́ tí ìyá yẹn sọ specifically pé báyìí, ìjọ báyìí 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 ni, but àwọn kan ti gbé rumour káàkiri.
Mo ń bọ̀ sà, Mo ń bọ̀. Hello sà, hello sà, mo ń bọ̀ sà. Comrade Ewédọ́gbọ́n wà níbí, àwọn ló mú fídíò yìí wá fún mi láàárọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí fídíò yẹn. Mo máa sọ kí n tó play fídíò yìí sà, mo fẹ́ kí kinní kan yé yín. Mi ò níjà pẹ̀lú anybody, ọwọ́ mi rèé o. Mi ò dẹ̀ wà nínú group anybody. Òye tọ́lọ́ ń fún mi, tí n bá lálàá, tí n bá gbóhùn, bí n bá ṣe rí, màá sọ. Mi ò ní kí gbogbo èèyàn expect perfect message lọ́dọ̀ mi, but I will try the little I know. Anybody can try their own too. Ọ̀pọ̀lọpọ̀ ti crucify mi lórí ọ̀rọ̀ Màmá Onítìrí, ọ̀pọ̀lọpọ̀ ń crucify mi lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Meanwhile, I'm just contributing my own. Ó yẹ káwọn náà contribute tiwọn, but wọn contribute tiwọn, ńṣe làwọn ń criticize. Now, Comrade Ewédọ́gbọ́n ló wá jí mi lé láàárọ̀ yìí. Mo ní kí la rí sà, nǹkan tó fi wọ̀n mí lélẹ̀. Àǹtí yẹn, ẹni tí gbogbo àmọ̀ dáadáa ni wọ́n láti jẹ́ kó máa yé mi pé àwọn sáré record ẹ̀ wá torí wípé ọ̀rọ̀ yẹn kàn àwọn lóminú, torí pé àwọn jáde níjọ́ tí wọ́n sọ wípé kó jáde lábẹ́òkúta. Ọ̀pọ̀lọpọ̀ ń bá wọn jà, ọ̀pọ̀lọpọ̀ ní pé ìyá ẹ̀ ló ń ṣiṣẹ́ fún àwọn, ò dẹ̀ mọ̀ kankan. Àwọn jáde tó láwọn gbọ́ pé ilẹ̀ Yorùbá, àwọn jáde tó pé àwọn gbọ́ pé document ti wà tá a fẹ́ lọ fi liaise pẹ̀lú government. Àwọn ò jáde láti lọ máa dà lúrú, but àwọn èèyàn ò gbọ́ mọ́. Now, another one táwọn tún wá ń gbọ́ ni pé wọ́n tún fẹ́ jáde 29, páwọn ò ready àti jáde kankan o, láì ṣe pé àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá play video fún mi pé àwọn bàbá kan pe sister wa kan lórí program wọn wípé tó bá di on the 29 tí àwọn adelé ò bá jáde, Onítìrí àtàwọn ẹmẹ̀wà ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tẹ́ káàkiri, pé àwọn máa tẹ́ wọn káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, gbogbo ilẹ̀ Yorùbá àti lóyìnbó. Mo wá ní sọ́ọ̀lì jẹ́ kí n rí voice yẹn. Wọ́n wá ní kí n wò ó. Voice yẹn rèé, ẹ wò dáadáa.
Gẹ́gẹ́ bí mo ṣe Nàìjíríà nìkan wọ́n tún máa fẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n tún máa fẹ́ káàkiri o. Ní 29 ọ̀dà kò sí wàhálà.
Ṣé ti gbọ́?
Mo gbọ́.
Now, sister mi dáadáa ni sister yìí tí mo dẹ̀ máa ń monitor program wọn dáadáa. Mo rí pé wọ́n máa ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ yìí dẹ̀ kan.
Gẹ́gẹ́ bí mo ṣe Nàìjíríà nìkan wọ́n tún máa fẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n tún máa fẹ́ káàkiri o. Ní 29.
Ẹ ti gbọ́?
Ẹ mọ wọn tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn wa, nǹkan tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn ni pé wọn ò mọ ọ̀tá wọn.
Now
Wọn ò mọ ọ̀tá wọn. Ṣé ẹ rí i, gbogbo bọ́n ṣe form countries, countries, countries káàkiri gbogbo àgbáyé, format ni. That means pé ó ní system. Okay, ìdí tán fi form one body tán pè ní United Nations nìyẹn. So United Nations yẹn náà fi manage gbogbo affair different different countries. So tó máa ní èèyàn ní sí pé a country is signatory to something. For example, Self determination, self determination tá à ń pariwo, right to indigenous, as the right of the indigenous people of Nigeria tá à ń pariwo. Nigeria wọ́n ní signatory pé Nigerians, we have the right to self-determination, but internally, politically, internally, wọn ò fún wa chance, wọn ò fún wa ní breathing space fún. So our people do not recognize their enemy. Àwọn tí wọ́n ń takora wọn, wọn ò mọ̀ pé iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, nǹkan tí oníkálukú wa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. For example, ẹ wo story CSI, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀, gbogbo wa la rí now. If not for this internet, we will not be able to follow it back to back to be able to see it. So ayé ti lọ gan, ayé ti change. Ìgbà newspaper ó yàtọ̀ sí ìgbà television, ìgbà phone tó yẹ pé it's not connected to the internet. But ẹ wá wo phone lénìí, phone a fi ń call, a fi ń browse, a fi ń get, a fi ń even ṣiṣẹ́. So the world today is different from the world yesterday. So a lot of people, they are always mixing up maybe their experience, their understanding about life. And again, àwọn agitators, ṣe mọ̀ pé nǹkan tẹ́ni bá ń sọ, nǹkan tí Mr. A bá ń sọ as agitator, àwọn tó follow ẹ̀, wọ́n máa sọ the same thing. Wọn ò lè make research on their own, wọn ò lè ṣèwádìí fúnra ara wọn wípé ok, nǹkan tẹ́ni
So ẹ̀yin ti ṣèwádìí fúnra ara yín nípa màmá yìí, ẹ̀yin dẹ̀ ti confirm pé document wọn confirm. Now ẹ̀yin náà lẹ́yìn náà, àwọn ọ̀rọ̀ tẹ́tẹ́ sọ, ẹ máa bọ̀, torí a lè máa repeat ọ̀rọ̀. Ẹ̀rọ rámẹ̀ ẹ̀wọ̀n kí inú igbó la wà, kí ẹ má lọ tàkìtì.
Bàbá mi, ẹ rà sà.
Kí sà, ẹ kú iṣẹ́ o.
Yes, mo kí gbogbo ojú tó ń wò mí o àti etí tó ń gbọ́ wa, ojú yóò ní fọ́, etí ò dẹ̀ ní di o. Bàbá, lórí ìrìn àjò yìí, kí Ọlọ́run kó gbàdúrà gbogbo ọmọ Yorùbá ní tòótọ́.
Àmín.
Ẹni tó bá pe ẹnìkan ní ọ̀dàlẹ̀, òun gangan gan ní ọ̀dàlẹ̀. Ẹni bá dẹ̀ jíwó jẹ́ bá jẹ́ pé ìwà ọ̀dàlẹ̀ bá ti wà ní ìdílé ẹ̀ náà, kò sí bó ṣe lè jẹ́, kò lè jáwọ́ ńbẹ̀. Òun yẹn bá ti gbìn lọ́mọ máa rán o.
Bẹ́ẹ̀ni.
Ìwà ìdílé kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan, oúnjẹ ìbàjẹ́ náà ń jẹ, torí pé nínú ìbàjẹ́ náà ti ń rí owó àti jẹun. Nínú ìbàjẹ́ tí wọ́n ń ṣe náà fi ń tọ́ ọmọ. Ìwà ìbàjẹ́ yẹn kò wá lè fi wọ́n lẹ̀ tọmọtọmọ tán bí. Èmi tí ẹ̀ ń wo bàbá, nǹkan tí wọ́n fi ojú mi rí lórí ìrìn àjò màmá, Ọlọ́run nìkan ni. Ṣé ẹ̀ṣẹ̀ wà wípé wọ́n ní ká jáde fún Occupy gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nílùú wa, nílẹ̀ wa, lórílẹ̀‐èdè wa? Ṣẹ̀ṣẹ̀ nìyẹn ni. A jáde, kò sí nǹkan táwọn tó jẹ́ warrior tí wọ́n mọ̀ mí, kò sí nǹkan tí wọ́n bá mi pò ó. A sì wà lẹ́nu ẹ̀ báyìí o. Wọ́n ní mo ti gbowó ni, kò sí nǹkan tí wọn ò sọ. Mo dẹ̀ sọ látìgbà tí a ti bẹ̀rẹ̀ movement yìí, àdàbí tí jẹ́ pé mo bá sọ̀rọ̀ social media pé ẹ dáwó fún wa, wà fẹ́ lọ ṣe nǹkan báyìí, alálẹ̀ Yorùbá ń bá ṣe bẹ́ẹ̀, alálẹ̀ Yorùbá máa bí mi. Ṣùgbọ́n tí n bá ṣe bẹ́ẹ̀, alálẹ̀ Yorùbá máa gbé mi débi gíga ni lágbára Elédùmarè. Ẹ tún jáde, ẹ tún sọ̀rọ̀ sí wa, ẹ tún bú wa, a dẹ̀ tún mú mọ́ra. Ṣùgbọ́n mi ti jẹ́ kó yé àwọn tiwa tó tí a jọ wà, mo jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ̀lú àyè tá à ń bá kiri. Kẹ́nìbọ̀dì ẹ jókòó jẹ́jẹ́, kò sí nǹkan kan, kò sí bẹ̀rù kankan fún wa mọ́. Àwa kọ́ la fẹ́ jìjà yìí, àwọn alálẹ̀ Yorùbá gan ti dìde láti gbèjà wa jà. Àwọn Ọ̀rúnmìlà gan ti dìde láti gbèjà wa jà. Adániwáyé gan ti dìde láti gbèjà ọmọ Yorùbá. Ẹ̀rù kọ́kọ́ bà wá mọ́.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ̀ wo gbogbo politics tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣọlọ́run ti gbèjà Yorùbá ni.
Ọlọ́run ti gbèjà wa, bàbá, Ọlọ́run ti gbèjà wa, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run fi gbèjà wa, àwọn kan ò tí ì rí. Yes, ẹni bá fẹ́ mọ bí ọ̀rọ̀ ìrìnàjò yìí ṣe jẹ́, kò ní jókòó sí ojú kan kó lóun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ n'Ìbàdàn, ó fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ l'Abẹ́òkúta, kò possible.
Wọ́n á máa fún ọ lóko.
Fake information ló máa múlẹ̀ fún anybody, ṣùgbọ́n nǹkan tí èèyàn fojú ara èèyàn rí ó yàtọ̀ sí pé nǹkan tó sọ fún yàn o.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ìgbà tí wọn ò tí ì rí bó ṣe ń lọ ni gbogbo wọn dákẹ́. Ṣùgbọ́n lórí pé àwa náà àsùn àwò pé à ń wọlé tọ̀ wọ́n lọ, wọ́n ti dìde báyìí. Bàbá, wọ́n ti dìde, wọn ò dúró mọ́. Àwa gan àrẹ̀ ní dúró, kò sóorun àfi tá a bá débi tá à ń lọ. Ṣùgbọ́n mò ń bẹ gbogbo ọ̀dọ́, gbogbo ọmọ ọkùnrin nílẹ̀ Yorùbá akíkanjú, kí gbogbo wọn kó kí ni kí anybody kó máa gbáradì. A lè sọ pé máa pẹ́ kó lọ yá o, a lè sọ pé máa yá kó lọ pẹ́, ṣùgbọ́n dé kí gbogbo wa ká wà ní ìgbáradì, káwọn má jẹ́ pé wọ́n máa fi ọwọ́ ọmọ ọ̀tá mú wa, kó má wò wá gẹ́gẹ́ bí ignorance, ẹni tí ò jẹ́ nǹkan kan, bíi pé àmọ́ nǹkan tá à ń ṣe, ká má jẹ́ kó mú wa bẹ́ẹ̀. Torí movement tá à ń bá kiri lójú anybody bíi pé à ń gba information kiri ni. Àwọn ọ̀dẹ̀ gba information, àwa ń rìnrìn lọ síwájú ilẹ̀ Yorùbá ni. Ẹ̀dá kan ò ní hùwà èpè kọ́mọ aráyé ṣàdúrà fún, èpè máa jà á ni. Ẹni bá hùwà àdúrà tọmọ ayé bá ṣàdúrà fún, tó hùwà àdúrà tọmọ ayé bá ṣépè fún, èpè oníjà àdúrà ló máa gbà lórí ẹ̀ o. Gbogbo ìwà tí kálukú bá hù, kálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìrìnàjò tá a wà yìí ni. Bẹ́ẹ̀ ni, torí ikú òdọ́jọ́, àrùn òdóṣù, tí kálukú wá bá papòdà, ìwà tí kálukú wá wá ti kù wọ́n máa fi sọ̀rọ̀ ẹ̀. Bí ìrìn àjò táwọn bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ní ìrìn àjò tá a rìn, bá a ṣe ń lọ sọ́tún tó sí ọ̀dọ̀ wọn, bàbá àgbàlagbà lóbìnrin lọ́kùnrin, wọ́n ń pè wá sí àwọn àkíyèsí òye oríṣiríṣiríṣiríṣi tí àwa ò mọ̀. Wọ́n ní à ń pariwo kiri pé kò yé wa ni, pé àwọn wo ni wọ́n bẹ̀rẹ̀ òmìnira Yorùbá, táwọn náà bẹ̀rẹ̀, pé nígbà tí àwọn òyìnbó kó àwọn abaláku wa ní ẹrú, àwọn wo náà pera wọn, wọ́n jà láti gbara wọn kó lọ́wọ́ òyìnbó, láwọn lọ́wọ́ àwọn amúnisìn òyìnbó, àwọn wo ni wọ́n jìjà yìí? Wọ́n ṣe ń bi wá nìyẹn o. Wọ́n ṣe bí àwọn Àgbẹ̀kọ̀yà ni. Wọ́n ní lórí ìrìn àjò yìí, ibo la fi àwọn Àgbẹ̀kọ̀yà sí? Màmá ní màmá bàbá, àwọn ìrìn àjò náà àjọ ń rìn ni. Wọ́n ní àrìn bó ṣe kó ní Àgbẹ̀kọ̀yà náà àjọ wà ní. Wọ́n ní rárá. Ǹjẹ́ wọ́n wà nínú movement yìí bó yóò ṣe bẹ̀rẹ̀? Pé odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. Pé ká padà sẹ́yìn, ibi tó bá yẹ ká dé ká dé. Òun ló mú wa la fi ń rìn kiri lọ sí ọ̀dọ̀ Chief Imam nílọrin, bàbá àgbàlagbà, ojú òní tì wọ́n. Wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ lórí ìrìn àjò ọmọ Yorùbá. Wọn ò sọ fún wa pé ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, ìyá Onítìrí ni kẹ́ ẹ tẹ̀lé o, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, Ìgbòho ni kẹ́ ẹ tẹ̀lé o. Wọ́n ní gbogbo wa ká dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti jà fúnlẹ̀ Yorùbá ni ẹ̀bá ń bá wa sọ. Làwọn kan ní à ń gba information kiri, ṣùgbọ́n Ọlọ́run máa sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fi owó àtọ̀fọ̀, mo fẹ́ sọ̀rọ̀ kankan ni, mo kàn fẹ́ dá yín dúró díẹ̀, ẹ má bínú.
Okay sir, okay sir.
Ẹ sọ̀rọ̀ kankan, ẹ sọ pé àwọn amúnisìn, ìgbà tí wọ́n dé, wípé àwọn tó bá wọn jà, àwọn Àgbẹ̀kọ̀yà ni tó ń díje sí wọn.
Bẹ́ẹ̀
Ṣé wá rí àwọn amúnisìn tẹ́ ń sọ̀rọ̀ wọn ẹ̀ ń sìn, wọ́n ti pín sí méjì. Àwọn kan wà, wọ́n fẹ́ maintain old order láti ìgbà tó ti wáyẹ, àti ìgbà Second World War tó ti parí Second World War, tó fi establish gbogbo àwọn countries tó wọ́n establish káàkiri.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ṣe lè bá raise voice yín díẹ̀ sà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, ẹ má bínú, ẹ jẹ́ kí n súnmọ́ bíbá ẹ. Mo ní àwọn amúnisìn tẹ́ dárúkọ yẹn, àwọn amúnisìn, wọ́n ti pín sí méjì. Àwọn kan wọ́n wà fún old order, àwọn tó wá tí wọ́n pín gbogbo àwọn countries tó ń pín káàkiri káàkiri, tí wọ́n establish gbogbo àwọn rules tí gbogbo ilé ayé follow, àwọn ló ní Western civilization. There is a new generation tó jẹ́ pé
Táwọn yẹn náà tún ṣẹ̀fẹ̀ máa kó wa lẹ́rú.
No, kò ṣe kán fẹ́ wọ́n change argument yẹn wípé nípa self determination, àwọn nǹkan ló jà fún kó tó di pé ó fi di òfin káàkiri káàkiri gbogbo àgbáyé wípé àwọn indigenous people, they have right to their land. Indigenous people, they have right. Ṣẹ́rí kíní agbára yìí for I mean law yẹn, for it to come into being, àwọn náà ti ṣe gbogbo àwọn research, wọ́n ti rí i pé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé kò lè sustain ilé ayé, gbogbo nǹkan tó ṣe kò lè work. So àwọn new new argument yẹn tó fi ń wọlé, tó fi ń sign it into law, tí gbogbo ayé wa ń gbà, tó ń gbà wọlé. Kò wá sí bí Nàìjíríà ṣe fẹ́ ṣe, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, àwọn èèyàn máa mọ right wọn. Táwọn èèyàn bá dẹ̀ ti mọ right wọn, ṣe mọ̀ kó máa difficult fún wọn. Ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ specifically, ibi tí àwọn èèyàn wa ti ń ṣe mistake, àwọn èèyàn tó wà nílé, mindset àwọn tó wà nílé ó yàtọ̀ sí mindset àwọn tó wà níta. Àwọn tó wà níta, wọ́n tún wá pín sí yẹlẹyẹlẹ nítorí pé experience olúkálukú, ibi tí olúkálukú tó wà àti nǹkan tí olúkálukú ti rí nílé ayé, gbogbo ẹ̀ ni wọ́n fi ń respond, wọ́n fi ń sọ̀rọ̀. Èmi o, ìlú yìí tí mo wà yìí, I learn a lot. Mo ní ẹ̀kọ́ gan nípa government, nípa bọ́n ṣe ń ṣe ìlú, right àwọn èèyàn, politics. Grassroots ló ti bẹ̀rẹ̀, àti grassroots àti àwọn tó ń ta nǹkan nísàlẹ̀, àwọn nǹkan tó ń ta nǹkan kéékèèké, ibi tí politics ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn ìyẹn gangan tó máa bẹ̀rẹ̀ sí vote, àwọn yẹn, they must make sure their vote counts. So kò wá sí gbogbo sí, kò sí nǹkan tí mo fi wo Nàìjíríà nìyẹn. Kò sí ọgbọ́n bó ṣe fẹ́ ṣe. Ayé ti lajú gan, internet ó ń la ojú àwọn èèyàn wa everyday. And nǹkan tó mú mi jáde sí orí internet àti mo follow story Chief Sunday Igboho, tí mo follow ẹ̀ from the beginning, ìgbà tí Koiki máa ń tẹ̀lé wọn káàkiri ńgbà yẹn, tó ń fíìmù gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó ń jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé. Ṣẹ́rí story yẹn, it was an internet sensation. Gbogbo bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ, ó dàbí ẹ mọ soap opera, ìpè kéèyàn máa wo season film, kéèyàn máa wo season film, bó ṣe jẹ́ lójú àwọn kan nìyẹn. So àwọn èèyàn wá wò ó pé wọ́n wo Chief Sunday Igboho like messiah, wípé àwọn ló máa gba Yorùbá nation fún wọn. Wọ́n dẹ̀ ti gbàgbé pé àwọn kan ló ti wà nídìí ìjà yẹn from the beginning. Àwọn náà wá ipe kí wọ́n gbà ní o, wọ́n wá ipe kí wọ́n gbà, wọ́n dẹ̀ sapá wọn. A dẹ̀ rí gbogbo nǹkan tí wọ́n ṣe fún wọn, gbogbo ala rí gbogbo nǹkan tí wọ́n ṣe fún wọn. So gbogbo nǹkan tó ń ṣe fún wọn yẹn, wọ́n dẹ̀ fi kọ́ àwọn nǹkan náà lọ́gbọ́n ni. So ti yé yín? So kò wá mì ní pé a nífẹ̀ẹ́ wọn, because àwọn kan máa ń rò pé bí tí a bá ti follow wọn, as in tá a bá, because wọn sọ̀rọ̀ right now, kò sí pé wọ́n sọ̀rọ̀, wọ́n wà forefront. Most of people tó máa ń sọ̀rọ̀, wọ́n máa pera wọn ní agbẹnusọ, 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 agbẹnusọ ni. Ó ti yé yín? So situation tí wọ́n wà nísìnyí kò fún wọn ní chance láti sọ̀rọ̀, láti front movement yìí mọ́. So táwa rí ẹlòmíì tó jáde, tó dẹ̀ present ara ẹ̀, ó present ara ẹ̀ as educated person, ó dẹ̀ present ara ẹ̀ as intellectual, as somebody that understand what they are doing. Wọ́n dẹ̀ ń ṣe ìwádìí, because ó láwọn organization kan tí èmi náà tún wà, tó yẹ káwọn youth organization tó wà, tó yẹ pé wọ́n máa ń ṣe research gan tí mo wà, tí wọ́n dẹ̀ gbá research lórí àwọn nǹkan kan tí ìyá yẹn ṣe. Ìyá yẹn mọ nǹkan tó ń ṣe. Political calculation ni, calculation, political calculation òun ni. Ìyá yẹn súnmọ́ Nàìjíríà ju many Nigerian politicians lọ, because ọmọ ìgbà tó bẹ̀rẹ̀ 1993, ẹ mọ̀ pé 1993 yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí Abiola ní 1993 annul election, everything. Ìyá yẹn mọ gbogbo story yẹn back to back, ó dẹ̀ mọ gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀. Èèyàn ní èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń ké, àbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé yìí, èèyàn ni, èèyàn ni. So à ń pariwo, à ń para, à ń pariwo, àwọn èèyàn kan náà ló máa gbọ́ igbe wa, tó máa dá wa lóhùn, tó yẹ pé àwọn tí agbára ti Nàìjíríà, ọwọ́ wọn máa bọ́. Tó ti yé yín? So àmọ́ àwa kan mọ iṣẹ́ tí ìyá yẹn ń ṣe.
Àmọ́ iṣẹ́ tí ìyá yẹn ṣe, iṣẹ́ yẹn lè má ti hàn sí àwọn èèyàn. Ìyá yẹn ò good for security. Ó máa ń sọ, ó lóun kò good for security. Ilé yẹn àwọn, because she has gone for so long, so ọ̀ lè expect pé kó handle gbogbo everything. Ìyí kan tóun lè ṣe, òun lòun ń ṣe yẹn. So tá a bá rí ẹlòmíì, because àwọn èèyàn wà, ṣé àwọn kan, àwọn èèyàn wà tó yẹ pé wọ́n pariwo, tó wọ́n lókì bẹ́ẹ̀ tí wọ́n pariwo.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n ti ẹ̀ pọ̀ gidi.
Tẹ bá kàn wọ́n, ẹ̀ mọ̀ pé èèyàn wà.
Ah, wọ́n wà o.
Eégún kan jáde sí wa ńgbà tá a lọ sí Ìlọrin láìpẹ́ yìí. Tẹ́lẹ̀ bá ti nawọ́ sí ẹ báyìí, nǹkan tó lè bó ti lè nǹkó tó bá ti concentrate, ilẹ̀ ni o. Ẹni ẹ máa bẹ̀rẹ̀ sí ní yọ fóòmù lẹ́nu ni. Àfi Ẹ ṣe lè bá mi wá fún wọn.
Tí wọ́n fẹ́ rí, wọ́n máa rí i. Òun ní kò sí nǹkan tó lé ń bẹ̀.
Àwọn èèyàn ń kú ní pípípí láì lo ọbọn, láì lo ọwọ́ òǹdè, láì lo ọ̀fà. Aṣọ tẹ́lẹ̀ wọ̀ ó yàtọ̀ sí nọ́mà aṣọ òun kọ́ yẹn.
Òun ni, òun ni.
Ní Yorùbá, ìran wa sẹ́, ìran Yorùbá, we are going to surprise the world.
Ibi táwọn èèyàn ti Ẹ play fún wọn, ẹ play fún wọn, kò ṣeé play ni.
Òun ni.
Ọlọ́run ti ń gbé wa ń jà, Ọlọ́run ti ń gbé wa ń jà.
Ṣé ẹ ti rí i?
O àwọn èèyàn wa ló máa ń fi lè jagun.
Ó bà nǹkan jẹ́ gan ni o.
Tógun bá dé, lélẹ̀ máa ń jáde. Ó ní iye tá a ná kó tó jáde o, kó tó pẹ̀rọ ẹ̀. A bẹ̀ wọ́n ni pé ọ ní kò sí kinní ńlẹ̀ mọ́, ẹ jẹ́ ká rí.
Nǹkan tó wà ń bẹ kò tá a bá fi hàn àwọn èèyàn gan, wọn á káwọ́ lérí ni. Ṣé ẹ ti gbọ́?
Wọ́n ní kó má jẹ́ dọ́nà ìta wọn.
Ẹ máa rí bó ṣe ṣe àwọn èèyàn o, ẹ máa rí o.
Tó bá ti kàn ẹ́ báyìí, ilẹ̀ ní ọ̀njà tari ẹ̀. Àwọn èèyàn wà tí ò ní ìdìbọn àbí kinní, but ẹnu lọ́ fi máa ní kẹ́ lọ́ máa bá wọn, ẹnu rẹ̀ ṣe.
Ẹnu kẹ, ṣé òun kò la fẹ́ sọ ni àbí ẹ̀sẹ̀ fífò la fẹ́ máa sọ?
Ẹnu ò ṣe o, ariwo kọ́ ni mísì.
Àní ìran mi sẹ́, ìran mi, ìran Yorùbá. A pé gan-an àti mọ àìmọyì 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 ara wa, àti ìmọyì àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún wa.
Wàláì.
Ó dìgbà tá a bá ti gba ìlú wa, tá a bá wà nínú ìlú wa ní gbogbo àwọn talent, àwọn nǹkan yẹn máa jáde. Gbogbo àwọn.
Bàbá, ó sì ń jáde. Àwọn èèyàn tí ó máa dúró tí wọ́n ni kò sí alátẹ̀yìntì rárá rárá rárá.
Ẹ
Àwọn bàbá tó wà nílé, wọ́n ti dàgbà, kò sí agbára mọ́. Àwọn ọmọ tó dẹ̀ kọ́ dúró tì wọ́n láti mójútó nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní, ó ń bà wọ́n jẹ́ gan ni o.
Àwọn eléyìí náà ti wó lulẹ̀ o.
Àwọn èèyàn nọ́mbà bà àwọn èèyàn gan.
Àwọn àṣírí. Living ancestor. Àwọn àṣírí. Oh my God. Ah,
Báwo yẹn ṣe wà lọ? Àwọn tó wà nílẹ̀ gan bẹ̀ wọ́n ṣe 15.
Nǹkan tó mú ọmọkùnrin géńdé kó wó lulẹ̀. Kò ń ṣe nǹkan kékeré lóru. Kò ń ṣe nǹkan kékeré o.
Kékeré kọ́ o. Gbogbo wájọ wà ń bẹ̀ ni pẹ̀lú bàbá wa Chief Imam, gbogbo alájọ wà ń bẹ̀ nílọrin.
Àwọn àṣírí wà, àwọn agbára wà.
Àwọn òyìnbó ò tí ì rí kankan.
Tí àwọn èèyàn bá máa ríru eléyìí, wọn ò ní mọ nǹkan tá à ń bá ká. Wọn ní information là ń bá kiri, à ń gba information kiri ni. Ìyẹn kó ló bá wa. Àwa ń struggle fún ọ̀rọ̀ ilẹ̀ bàbá wa ni bí a ṣe máa ní àṣeyọrí lórí nǹkan tá à ń bá kiri.
Nǹkan táwọn bàbá wa fi jagun là ń wá kiri. Ó ti wà lónìí.
Òun nìyẹn o. Kò dìgbà tán bá wò tán, tẹ́ ẹ̀ bá fẹ́ rí, ẹ̀yin máa rí fúnra tí dáadáa.
Okay. Wow.
Wọn rà àwọn tó ń ṣubú yẹn tó lọ Tó lọ ń gbé wọn dìde padà.
Wọ́n ti rí wọn. Wọ́n ti rí wọn.
Ah.
So kò jẹ́ bó ṣe jẹ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé òun làwọn èèyàn, àwọn baba ńlá wa lò, but nǹkan kékeré kan tí ogun ò bá dé, wọn ò ní jáde. And tó bá dẹ̀ máa jáde.
Àwọn èèyàn ní ṣe máa pidán gan o.
Ah.
Nǹkan tó ń bọ̀ yìí, nǹkan tó ń bọ̀ yìí, kò tí ì yá wọn kan, kò tí ì yá wọn kan.
Bàbá. Bàbá, àní fíìmù ń bọ̀, wọ́n máa ríran wò bóyá lóòótọ́ ni Yorùbá ń jẹ́ Yorùbá, ṣùgbọ́n ẹni tí ó bá dókò ọba ẹnìkan rí lálùkò ọba tòun ló pọ̀ jù.
But inú mi dùn pé íńtánẹ́ẹ̀tì wà.
Ah, ah.
Ó máa dàbí fíìmù ni.
Ẹ wo àwọn nǹkan tí èmi náà ṣàkíyèsí, àwọn nǹkan kan bíi, ẹ jẹ́ kí n wá fi nǹkan wọ̀n mẹ́. Ara àwọn ìrìn àjò wa tá a rìn káàkiri pé báwo làwọn baba ńlá wa tí wọ́n ṣe Àgbẹ̀kọ̀yà yìí, báwo ni wọ́n ṣe ṣe. Ẹ wo kíní. Àwọn kan máa ní pé tẹ bá pààyàn, ṣé ẹ lè jí? Ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn kan wà tó wọ́n á pa ẹ́, wọ́n á tún jí ẹ. Tó bá ní pé rọ́ ni, máa bọ̀, àmú ẹ lọ bí tó wà. Wọ́n á pa ẹ́, wàá yọ fóòmù lẹ́nu báyìí.
Kò ní rí jìnnà rárá.
O ò ní gbọ́wọ́ ńlẹ̀, wọ́n á tún wá jí ẹ, wàá dẹ̀ ya fídíò ẹ. Ẹ jẹ́ kí n fi eléyìí wọ̀nyí sà. Ọmọ kan wá, ó ní irọ́ ló ń pa, ó ní wọ́n ti plan ẹ̀ ní. Ọmọ yẹn àfilẹ̀ síbẹ̀ ni wọ́n gbé wọlé, kò jáde.
Imagine.
Kò tí ì jí.
Kò dìde ńlẹ̀ pàtàkì máa kú ńbẹ̀, kò dìde ńlẹ̀, ó ní eré ló ń ṣe. Ẹ wò.
Àwọn gédé Ọlọ́run ló fún. Àwọn gédé Ọlọ́run ló wó lulẹ̀ káàkiri báyìí.
Kò kí ń fèsì obìnrin, ọkùnrin tó bá lóun sán lórí ló máa ń fèsì. Àwọn nǹkan tó fi ń jagun nílẹ̀ Yorùbá tó ń ṣùgbọ́n àwọn baba ńlá wa, ara ẹ̀ nílé yìí.
Yorùbá deep gan.
So bọ́n bá ṣe ga tó lọ́ ṣe ń balẹ̀ sí.
A ní Yorùbá deep gan. Yorùbá á deep gan. Á deep gan. Yorùbá ó deep gan.
So I need the unity. Ọ̀rọ̀ tó jẹ́ ká play lè fún yín gbàtẹ́ sọ pé màmá Onítìrí, ibi táwọn gbé tí wọ́n gbà documentation, ìwé pé Yorùbá wà.
That is then For I mean, for clarification purpose, èmi ò gbọ́ tí àyẹn sọ one day pé ìjọba ìbáyìí làwọn adélé fẹ́ jáde o. Ó ní tó bá máa jáde pé kò lè, wọn lè jáde bá ṣe ṣe occupation, bá ṣe ṣe occupation láṣẹ, kò lè jẹ́ báyẹn. Wọ́n máa jáde báyìí, wọ́n máa jáde pẹ̀lú uniform ni. So gbogbo everything máa ti sell, gbogbo everything bí a political jamboree, gbogbo political tí tó fẹ́ ṣiṣẹ́ lẹ̀ yẹn, gbogbo ẹ̀ máa sọrí síbì kan. Ibì kan náà lọ.
Ìyẹn lẹ sọ lẹ́ẹ̀kan pé Political calculation ni màmá ń lò.
Ibì kan náà ni gbogbo wa ń lọ. A kàn dàbí pé à ń lọ sí junction kan, so ẹlòmíì gba ọ̀nà ọ̀tún, ẹlòmíì gba ọ̀nà òsì, ẹlòmíì gba ibi tó wù wọ́n.
Mo wo fídíò kan ibi tí mo ti fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn sà. Mo wo fídíò kan, lady kan interview Ìbà Gani Adams. Ó wá ní bàbá wa, kí lẹ ní fún support bàbá aṣíwájú? Ìgbà tí bàbá Gani Adams máa sọ̀rọ̀, bàbá ní kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú aṣíwájú. Wọ́n ṣọwọ́ báyìí. Wọ́n ní ohun tá aṣíwájú ń lépa ni pé bó ṣe máa di president. Ẹ máa gbọ́ o. Wọ́n ní ohun táwọn ń lépa ni bí Yorùbá ṣe fẹ́ dá dúró, Oòduà Republic. Ọ̀rọ̀ yìí ti pẹ́ o, káwuyewuye tí bàbá Májàsọ́lá tó bẹ̀rẹ̀ ni o. Èmi wá rí sí ọ̀rọ̀ ẹ̀ méjèèjì yẹn. Àwọn NADECO tí bàbá náà dẹ̀ dúró tì, àwọn náà sọ pé wọ́n yan Yorùbá jẹ. That means bàbá fúnra ẹ̀ náà lọ́nà tiẹ̀, ó ní Yorùbá ló kàn.
Yorùbá ló kàn bàbá bàbá pẹ̀lú àwọn sect tiẹ̀ tọ́jú ọmọ Yorùbá, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá. Ẹ máa gbọ́ o, lọ́nà tó yé àwọn tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn kan takò wọn. Ìbà Gani Adams, lọ́nà tó yé àwọn náà pẹ̀lú àwọn tó dìjọ wà, àwọn náà fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá tọ́pọ̀lọpọ̀ ń criticize. Ó di méjì. Bàbá Akíntóyè náà gbé Chief Sunday Igboho dìde, àwọn náà ò ṣe nǹkan méjì, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá lọ́nà tó yé àwọn náà pẹ̀lú àwọn táwọn náà jọ wà. Àwọn èèyàn tún criticize àwọn náà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ màmá Onítìrí dé, ó tún yá, àwọn náà láwọn fẹ́ gbà á lọ́nà tó yé àwọn náà pẹ̀lú ẹ̀yin tẹ́ wà pẹ̀lú àwọn náà, àwọn fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá. Bóníkálukú ṣe ń dè ni wọ́n ń nọ́mọ ogun ni wọ́n ń lọ́mọ lẹ́yìn. But ìtí gbogbo wọn ò bá fi jọ sọ pé ìkànṣo làwọn, àwọn jọ ń jà sójú kan ni. Oníkálukú ń lo understanding ẹ̀ bó ṣe mọ̀ sí láti jà fún ilẹ̀ Yorùbá. Àwọn tó wá ń tẹ̀lé wọn bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ibi tá a ti wá sí òun lọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí. Ta ló sọ̀rọ̀ yìí? Ahmed Semiu Adeola. Ó ní education is the best. Ìyá Onítìrí get it better. Wẹ́ ẹnu yín lọ́ọ́ ti gbọ́ yẹn, inú tèmi kọ́, torí wọ́n ti sọ èmi lẹ́nu lórí ọ̀rọ̀ ìyá Onítìrí. Now, àwọn wo gangan ló ń jagun táwọn èèyàn wá ń gbé, tí bàbá Tinubu gbé, tí bàbá Ìbà Gani Adams gbé, tí bàbá Chief Sunday Igboho Májàsọ́lá gbé, tí màmá Onítìrí gbé? Àwọn wo ló bẹ̀rẹ̀? Àwọn ni Àgbẹ̀kọ̀yà. Àwọn lẹ́rí tí wọ́n mú eégún jẹ́. Ẹ̀rí pé yẹn kì í ṣe aṣọ fashion táwọn eléégún wọ̀ lélẹ̀ wọ̀. Aṣọ yẹn ó dàbí ara ẹlẹ Ọlọ́run eléyìí kò tiẹ̀ mí tiẹ̀ mọ́ kọlù ẹ̀, torí ṣe ni kọlù ẹ̀ rí kọlù ẹ̀ ṣe ló dàbí lẹ́dà bí awọ ẹran ló ṣe lójú èmi. Mi ò tiẹ̀ rí irú aṣọ yẹn rí, mi ò rí irú eégún yẹn rí. Mo wá ń béèrè lọ́wọ́ wípé wọn pé eégún tó control mẹ́kọ ẹ̀ ṣẹ̀ máa rí eégún sá.
Mo láṣọ yẹn wá ti wà ti pẹ́.
Wọ́n ní 400 years old láṣọ yẹn.
Ah.
400 years old. Àwọn eléyìí story.
Àwọn tó dẹ̀ wára wọn Rí, àwọn tó wára wọn rí ni o.
Wọ́n wára wọn rí.
Àwọn àṣàyàn tó wà láàrin wa tó wára wọn rí nígbà tí
A lè gbá kí ní without the gbogbo àwọn tẹ́ ẹ̀rí tó ń pariwo ní OPC, tó ń pariwo káàkiri iná Àgbẹ̀kọ̀yà, tó ń pariwo kiri Yorùbá Nation, àwọn tó ń ṣe pátákátá kan yẹn, most of them, irú ibi tó máa ń lọ nìyẹn. Ìyí tó bá sọ pé rọ́là ń pa, kó sọ pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò sí, kọ́ mọ́jọ́ kọ́ dìjọ pàdé ara wọn physical.
Kó tẹ̀ máa ń jìnnà, kó wá pàdé tiwa náà, eléégún làwa náà, kó wá pàdé tiwa gangan, kákan fèrè kékeré, nǹkan kékeré ká fi.
Wọ́n ti sọ pé kàlẹ́ yín, wọ́n ti sọ, mi ò fẹ́ kẹ́ tún ẹ̀yin má dá sí i. Wọ́n ti ní kàlẹ́ payanpayan lẹ́yìn, mi ò fẹ́ kọ́ gbé tí ń sìn, ẹ jẹ́ kọ́ lọ mọ́ àwọn tó mọ̀ rí. So bàbá, kíní yóò ṣe é dágbà, wọn ò lè expect pé kémi náà wá bá wọn tò sẹ́yìn ẹnìkan. Kàkà kí n tò sẹ́yìn ẹnìkan, máa lọ tò sọ́dọ̀ àwọn tó jẹ́ pé àwọn lọ́bẹ̀rẹ̀ níjọ́ tó bá tó rí gbà. In tó dẹ̀ kó bá wọn yẹn ni pé kò sí ìwé, wọn ò ní knowledge, wọn ò kàwé, wọn ò mọ bó ṣe máa ṣe. Ọ̀rọ̀ Yorùbá dàbí mọ́sù ni, tí mọ́sù bá pọ̀ jù, tí iṣan bá pọ̀ jù lára lágbára, ó máa ń pa lágbára ni. Alẹ́ nìkan lógùn State ńgbà kan, Jábàntà la máa ń pè, Ìjẹ̀jà Stadium, mo ń sọ̀rọ̀ 91, 92. Janta Blaster, ó tó mi lọ́nà 10 tó bá ń rìn báyìí bíi pé kú rìn ni. Champion ni, ó ti ja wrestling káàkiri káàkiri káàkiri. Ó wá lọ sóṣòdì lásán lásán lẹ́kọ̀ọ́ ńlẹ̀ẹ́lẹ̀ ńbẹ̀ yẹn. Àwọn boys wá yọ̀ sí lọ́rùn pé à aláyé àwádà ẹ̀ mọ́ fún wa ní nǹkan 92. Ó wá ní sọ́ọ̀mù òun ni ó ń bá wọn play local. Báwọn yẹn ṣe bá wà nìyẹn. Ibẹ̀ ló kú sí o. Wọ́n nà lóògùn ni, wọ́n nà lóògùn. Àwa ò star, àwa ò ń ṣe champion, àwa ò já wrestling, àwa ò káàkiri.
Ọ̀rọ̀ ogun tẹ́ mẹ́nu lọ yẹn, ọ̀nà ọ̀rọ̀ ogun ogun gan.
Ogun ẹ̀ṣẹ́ lòun kọ́ ẹ̀, bọ́ ṣe ń gbé apá, bọ́ ṣe ń gbẹ́sẹ̀ ẹ̀, upper cut ẹ̀, kìíní kan straight cut lòun kọ́. But àwọn eléyìí ò gbọ́ nǹkan kan, wọ́n yọnu ìkòròfo ìṣáná wọn fi gbá ni, torí pé èló ló fẹ́ fún wọn. Wọn ò tí ì ná ₦100 ń gbà yẹn, wọn ìná 250 naira, 50 kọ́bọ̀ wàsóbíà lọ́nà ń gbà yẹn tó jówó tó ga jù. Mélòó ló fẹ́ ogun kà? Ìtòlè náà wà ń bẹ́ẹ̀ o. Bàbá, àwọn tó sọ pé ó cheap yẹn, òótọ́ ni pé ó cheap, but ó lójú oògùn kà tó cheap kéékèèké àwọn kan wà.
Kéékèèké nìyẹn.
Òrùka lásán tó máa jù sílẹ̀ tó máa dejò, ṣé ₦1 ló ń tà yẹn? Ìtọ́ máa jù sílẹ̀ tó yẹ pé òru á dàbí ọ̀sán lẹ́sẹ̀kẹsẹ̀ ní sáà ibi tẹ́ wà, àbí tójò máa bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ó ní nǹkan tó fi ṣe o bàbá. Gbàtẹ́mi náà ò tí ì dá wọn ibì kan, mo rò kó kéré, kò kéré, ẹ má dá wọn lóhùn. Ẹni bá fẹ́ ṣe arẹ́dí àti ṣe nìkejì pé ẹ ṣèbẹ́ ti nílé, ó yẹ kẹ́ lè jáde. Wọn ò ní bí lọ, ẹ má jẹ́ kó fi yẹn disturb wa. Tó bá ní kankan ṣe, kó jẹ́ ká mọ̀. Then kò sígbà tí mi ò ní gbé program Ẹ̀rí Dámiláre síta. Ẹ̀rí Dámiláre ló jẹ́ kí Black Lion máa sọ pápó tí ẹ̀rí onírọ́ ni. Nǹkan tí ewé wọ́n fi fẹ́ gbé wọn ṣépè ńgbà yẹn nìyẹn. Ládùúgbò bá ṣe ń jìyà kiri yẹn tó sọ pápó tí ẹ̀rí onírọ́ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rọrùn, ìwọ náà pé bàbá ẹ̀ wá, pé ara ilé ẹ̀ wá, kẹ́ wá fèsì ẹ̀. Tèmi dẹ̀ sọ pé kọ́ má bínú. Torí pé bọ́yẹ sọ̀rọ̀.
Bọ́rọ̀ ṣe máa ń yé wa yàtọ̀.
Nígbà tó jẹ́ pé Ẹ̀rí Dámiláre ó wá sórí program mi sà, ẹ sà.
Ẹni tó bá ti invite báyìí, wọ́n ti believe pé ẹ ti align pẹ̀lú
Bájọ́ wà ní ṣẹ́rí nǹkan.
That's it.
Àwọn Àgbẹ̀kọ̀yà ló ṣẹ̀yẹ̀ wá gbé mi débẹ̀ pé àwọn kan wò mí ní páwọn náà gbọ́ gbogbo ẹ̀, pé kí n má bínú, pé àwọn ti fún wọn ní discipline, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, pé ìwọ́dọ́gbọ́n kàwé díẹ̀, ó dẹ̀ mọ̀yàn, ó dẹ̀ láì díà, ilé tó lágbára ló dẹ̀ ti jáde máa ṣojú wa, ó dẹ̀ dọ́dọ̀ àpótí ẹ̀rí nìyẹn. Ẹ dẹ̀ jọ sọ̀rọ̀, àpótí ẹ̀rí ò mọ nǹkan kan. Gbà táwọn àáfàá àtàwọn Black Lion tó máa lọ sọ̀rọ̀, àpótí ẹ̀rí ò gbọ́ nǹkan kan mọ́. Ó wá gbowó lórúkọ ẹgbẹ́, ò padà jáde, ẹ padà jáde débi pé ọlọ́pàá kó wọn, wọ́n ṣẹlẹ̀ fowó bèèlè ara wọn. Àwọn ẹgbẹ́ dẹ̀ discipline bàbá yẹn. Kí wọ́n bá ń tèmi, mi mọ bẹ́ẹ̀, mi mọ ẹ̀yìn mi lẹ ti lọ sanwó, ẹ̀yìn mi lẹ ti lọ ṣe wọ́n tẹ́ ṣe, ẹni tẹ́ kó fún, ó dẹ̀ fi ibi tó ń fi gbọ́n jù yín lọ, ó play ẹ̀ fún yín. Ẹ wá ń dárúkọ tèmi, ẹ wá ń bà mí lórúkọ jẹ́. Gbogbo èèyàn wá ń pè mí, àwọn fans mi wá ń pè mí káàkiri pé àpótí ẹ̀rí, tẹ́ bá nídìí nǹkan ẹ̀ ṣe pè wá, kí ló dé tẹ́ fi lọ sọ báyìí? Mo ní kí ló fẹ́ bá yẹn wá? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, wọn bá tọrọ kọ́bọ̀ tí mò ń pa lórí ọṣẹ àti àgúnmu tí mò ń tà, ó pè mí, but kó má ba wọlé la fi dá sí. Èmi ò mọ̀ nípa gbogbo tẹ́ ń sọ yìí. Voice wọn wà lọ́wọ́ mi, but torí orúkọ Àgbẹ̀kọ̀yà tó ti wà involve, mi ò lè play ẹ̀ síta. But tó bá push mi jù, máa play gbogbo ẹ̀ síta, bó ṣe sanwó, bó ṣe náwó, bọ́rọ̀ ṣe jẹ́. Wọ́n dẹ̀ ní kí n má bínú, a dẹ̀ ti parí ẹ̀. So àwọn Àgbẹ̀kọ̀yà yẹn rí ọ̀nà mẹ́ta ló pín sí. Àwọn oníjẹkújẹ mẹ́ta ló wà ńbẹ̀ nínú tọ́dẹ̀ lẹ́gbẹ́, but àwọn kan wà, àwọn yẹn àṣẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì àwọn yẹn ni. Àwọn yẹn ò kì í jẹ̀jẹ̀kújẹ, wọn ò kì í rìnrìn kùnrin, wọ́n dúró fúnlẹ̀ Yorùbá. Government dá wọn mọ̀, wọn ò dẹ̀ kì í bólóṣèlú jáde, but pé wọ́n fẹ́ rẹ́ ilẹ̀ Yorùbá jẹ, táwọn yẹn bá dìde, tó bá dìde. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, á lè kó wọn tì kálá níbi lọ́rọ́ là ń pa ni wọ́n fi táìsù kínní ní ọ̀rọ̀ ṣùnùkùn. So kí màmá Onítìrí kọ́ máa ṣe document wọn lọ, tó bá ti jẹ́ pé ẹ sọ wípé ẹ̀yin náà ti rí pé òótọ́ ni. But màmá yìí ti sọ fún yín pé àwọn ò mọ̀ ń pa ìṣẹ̀ṣe o, àwọn ò kì í ṣe àgbẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá mọ̀ pé lótìtọ́ lẹ́ẹ̀fẹ́ kó jẹ wá máa yé, lẹ́ẹ̀fẹ́ kó dojúrú, màmá yìí pariwo pé ẹ fà wọn olóṣèlú lẹ̀, ẹ jẹ́ kó dìbò Nàìjíríà. Ìbò Nàìjíríà ló ń dì, kó ṣe ìbò ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn tó bá lè máa ṣe document lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, káwọn máa ṣe, káwọn ayé lè mọ̀ pé Yorùbá ti ní document. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé tẹ́ bá fẹ́ gbé document jáde, wọ́n lè sọ́dọ̀ ogun, kó bẹ̀rẹ̀ sí yìnbọn pa yín, kó má ba yìnbọn pa yín, ẹ lọ wá àwọn tí ẹ mọ̀ wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àárín àwọn alágbára, èmi ni mo fẹ́ jọ̀gá, ìwọ ò lè jọ̀gá, àwa la mọ̀ ọ́ ṣe jù, ẹ̀yin ò mọ̀ ọ́ ṣe, àwa la gbọ́n tán, àwa la lè ṣe. Ibẹ̀ ni nǹkan ti wá dàrú. Èmi wo kíní bíbà tó yẹ pé Ọlọ́run fẹ́ dé iṣẹ́ gbogbo wọn ládé, ṣùgbọ́n wọ́n ń fọwọ́ ara wọn torí self-centered, wọ́n fi ń rè dànù. Àwọn tọ́lọ́run tó wá fẹ́ lò, ó tó wá fi ń sọ wọn lórúkọ. Ní tèmi rí sọ̀rọ̀ yìí nìyí.
Ọ nǹkan tèmi rí sí ni pé ẹ wo in the bigger picture, in the big picture of a whole Nigeria, ṣe mọ̀ pé different political zones ni wọ́n divide political zones ní Nigeria. Kẹ́ wá wo gbogbo àwọn political adventure tá a go through. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní last year tí wọ́n seize owó, tí wọ́n jẹ́ káwọn èèyàn rówó, táwọn èèyàn lọ sí bank tí wọ́n rówó wọn gbà.
Ọdún yìí
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
This year ni February.
Last year Tá à ń fowó rówó.
February.
Àbí this year ni? Okay, this year ni, this year ni.
Before that election.
Bẹ́ẹ̀ni.
So ẹni tó bá lọ́gbọ́n, ẹni tó yẹ kí bẹ́ẹ̀ political student ni, tó dẹ̀ understand politics dáadáa, ó yẹ kó ti yé gbogbo nǹkan táwọn people yẹn ń play.
Kí lẹ rò pọ̀ ń play, sir?
Pé kó jẹ́ pé ká fi ọwọ́ ara wa ká fi bàlú ara wa jẹ́.
Ká fi jà.
But wọ́n ti
A rẹ̀ ti gbọ́n àjà.
Wọ́n ti fail, wọ́n ti trap ara wọn sí, but kò sí wọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n máa sọ pé mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi ò fẹ́ sọ̀rọ̀ jù because internet la wà. Àwọn ẹlòmíràn máa misinterpret nǹkan tí máa sọ sí, ọ̀tọ̀ ní nǹkan tó máa fi misinterpret. But
Ìwà wọn nìyẹn, a ti mọ̀ yẹn, ìyẹn ò lè bọ́ọ̀dù àwọn.
Àti ti àwọn ti Chief Sunday Igboho, èmi náà mo love Chief Sunday Igboho, àti àwọn tí bàbá Akíntóyè o, àti àwọn tí Chief Gani Adams o, àti àwọn tí àwọn bàbá Tinubu o, àti gbogbo wọn bẹ́ẹ̀, ibì kan náà là ń lọ.
Wàláì, ṣó tán. Bàbá ẹlẹ́dìí ẹ̀gbẹ́ ńgbà tá a dé ìmẹ̀kọ, ẹ̀gbọ́n tó sọ.
Àwọn tó pọ́ wa Wọ́n ti ń
Ó yẹ kí àwọn gan rí fídíò yẹn.
Ta ni?
Ẹ̀yẹn náà rí bù, ó yẹ káwọn gan rí fídíò.
Àwọn náà rí abẹ́gbọ́n.
Ìgbà tí bàbá pè wá ní Ìmẹ̀kọ lọ́hùn tá a lọ síbẹ̀, tẹ́ bá gbàgbé, ẹ̀rìn pé bàbá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Tinubu pé gbogbo nǹkan ìgbésẹ̀ tó ká fẹ́ gbé báyìí lórí ọ̀rọ̀ movement Yorùbá Nation, pé ká ní sùúrù, ká jẹ́ kí wọ́n bú ṣèbúra fún bàbá ìtàn kó gba ọ̀pá àṣẹ.
Ká tiẹ̀ rí ibi tó fẹ́ gbà.
Ká wá wo ìgbésẹ̀ tó fẹ́ gbé, ṣe bí Yorùbá ni.
Ṣèbí Yorùbá ni.
Ó yá, ọ̀rọ̀ máa dùn sọ.
Ká tiẹ̀ ní sùúrù náà, káwọn tó gbé document dání, àwọn tó fẹ́ jà kọ́ tiẹ̀ ní sùúrù.
Ok, ṣáwọn àgbàlagbà tí wọ́n ń pè wá sákèsí pé tá à ń lọ bá ṣó mọ́tò la fẹ́ sọ tá à ń ná kiri ni, àbí wàhálà ti tiwa gangan ṣáà náà nàbà níyàwó lé?
Mọ́tò tá à ń gbé kiri ló ti dẹnu kọlẹ̀ yẹn sìn.
Mọ́tò tá à ń gbé kiri mi nípa bàbá nǹkan tó ní kékeré kọ́.
Try, wọ́n tó yẹ try.
Kò ní Kò ní shock absorber mọ́.
Ó try o. Sọ́kà sọ́fà, gbogbo sọ́kà sọ́fà àti kò tiẹ̀ sí mọ́ mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹni galloping báyìí bí ẹni pàrà sàn lẹ máa gbọ́ nu mọ́tò.
Wàláì.
A dẹ̀ ń fúnra wa mọ́bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ẹ gbowó, wọ́n sọ pé ẹ gbowó. Ó ti yẹ kẹ́ ẹ ti máa lo Lexus nísìnyí.
Èmi ò gbowó kankan, àgbowó mi o.
Owó kí ni? Ta ló fún wa? Ta ló fún wa lówó?
Kọ́mírí ọgbọ́n ọlẹ́yìn lẹ gbowó ọlẹ́yìn.
Èmi ò gba ₦5 lọ́wọ́ ẹnìkan, bàbá, owó mi lélẹ́yìí o.
Ọpẹ́lọpẹ́ àwọn màmá Spencer, àwọn màmá Curry, àwọn màmá Fúnkẹ́, àwọn màmá Portable lọ́sẹ̀ ń bá wa dá sí díẹ̀díẹ̀ pé káwa náà gbà, ká gbà, ká gbà. Wọn ò fún wa ní nǹkan kan. Ìwọ̀nba pàtàkì máa ra mọ́tò yẹn sí bẹ́yìn náà, ó ní iye tẹ fún mi. Àhẹ́n. So èmi ò gbé account síta o. Ẹ̀yin díẹ̀díẹ̀ tọ́lọ́ ń fi sí lọ́kàn láti ṣàánú. Àhẹ́n. Yàtọ̀ sí owó ọṣẹ, owó àwọn call kan wọlé. Ọ́fíìsì tàgbẹ̀tọ́lọ́dẹ tá à ń kọ́ àti hand over ẹ̀, àti agree nígbà tá a discover wípé àwọn Àgbẹ̀kọ̀yà confam, àti níbi tó confam. Ẹ̀hẹ́n. So a ti fọwọ́sowọ́pọ̀ tàgbẹ̀tọ́lọ́dẹ, àti agree láti lọ sí under Àgbẹ̀kọ̀yà finally. So ọ́fíìsì tá a kọ́ fún tàgbẹ̀tọ́lọ́dẹ, ó ti di secretariat Àgbẹ̀kọ̀yà lógùn State. A dẹ̀ máa launch ẹ̀ láìpẹ́ tí gbogbo èèyàn máa rí.
Ó dáa.
So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ jọ, avenue lélẹ́yìí tẹ́ tí ń wọ́nà tí ẹ rí ọ̀nà láti support wa, avenue lélẹ́yìí o.
Ọ̀nà tí wá sí báyìí.
Ẹ jájọ ṣé o, kò jẹ́ bó ṣe jẹ́. Mi mọ̀ bóyá ẹ ní nǹkan tẹ́yin fẹ́ sọ ká máa lọ.
Àwọn Yorùbá.
Ẹyẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ máa ṣe, ẹ máa bá ẹ ṣe ń kó wọn jọ, ẹ máa kó wọn jọ, wọ́n máa wúlò wàláì tàláì. Fíìmù, a máa rí fíìmù wò gan. Èmi mọ nǹkan tí mò ń sọ.
Kò sí wàhálà, bàbá. Ọlọ́run máa gbé wa délẹ̀ lérí.
Àwọn làwọn ní Nàìjíríà yẹn, ẹ máa wò.
Ọlọ́run ló ní gbogbo ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run ló ní. Èèyàn tó sùn tí ò jí, ìmọ̀ Ọlọ́run ni. Ẹni tó jẹun tí ò jẹ mí mọ́, ìmọ̀ Ọlọ́run ni. Ẹni tó rìnrìn àjò tí ò padà wọlé, ìrìn Ọlọ́run ni. Ìkankan nù wa láburú bẹ́ẹ̀ kò ní jẹ́ gbogbo tiwa.
Kọ́lọ̀ má ṣe tiwa bẹ́ẹ̀, àmì o. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé bàbá.
So ẹ̀yin tèmi, ọṣẹ àánú, ọṣẹ ìyọ́nú, ọṣẹ aṣínà, kábójú ìrẹ́ Ọlọ́run pàdé, ó sì ń ta o, ó wà nílẹ̀ o, 50 bay. Eléyìí èmi fúnra mi ti mú bẹ̀. So ẹni tó bá jẹ́ pé jẹ̀díjẹ̀dí ni, Nǹkan oṣù ń ṣe bálabàla, kò ṣe normal. Ó dọ̀ ọ́ nìyẹn. Bí wọ́n bá ṣe ń rìn káàkiri, stress pọ̀.
I can't wait to call when I come back home and I can take all these things along.
Bàbá, ó wà ńlẹ̀. Tẹ́ bá ti dé, ẹ̀yin tí ẹ̀yin lẹ máa nídìí ẹ̀jù torí bọ́ǹfìtà àtàwọn tọ́kí, gbogbo ẹ̀kẹ́ tó ń dán ìyàwó fat yẹn kẹ́dí pẹ̀lú ẹ̀.
Lọ gbá bọ́ọ̀lù yẹn o, mi ò fi bọ́ọ̀lù ṣeré o.
Ah, ẹ̀yin tún máa ń ẹ mọ̀ rí pé ẹ máa ń wà fitted, ẹ máa ń play ball, ẹ máa ń ṣe sports. Ó wà very essential, but àwọn kinní náà ká máa kó iyún ẹ̀dànù o. So ó ti yé yín sà. So kò jẹ́ bó ṣe jẹ́, àtún máa sọ̀rọ̀. One love keep us together. Thank you, all the fans.
Ó dàbọ̀.